Ẹ̀bùn màrí mi dájú gbòòrò. Òrékè lẹ́wà ọmọge. Adúmáradán.
MSP on the mix, baby.
Ara ìfẹ́, ara ìfẹ́, emotion. I love you, you love me. Wáyé ara ìfẹ́, kò gbà gidi. Ara ìfẹ́. Bójú bàbàlẹ̀ a máa rí mú ọ́. Bó ti rárá ayé o, ó rárá ọ̀run kẹ́kọ̀ọ́ rí o. Rárá ọ̀run o, ṣáìtì àlè. Ẹ̀bùn arẹwà ọmọge, ṣá máa forí jì í lọ́wọ́ ẹ̀bùn ẹ̀bùn ẹ̀bùn. Sámẹ́nà mẹ́nà mẹ́nà sọ̀rọ̀. Kí ló ń bọ̀ lókè tílẹ̀ kò gbà ó? Ẹ̀yin màmá ẹgbẹ́ jẹ́ tàbí kí ẹ lọ sẹ́ńpẹ́. Dey play, dey play my fans. Ọ̀rọ̀ ìfẹ́ kò ní manual. Olólùfẹ́ love me jẹ́jẹ́, ó yá love me tender.
Hello, darling. Asoko. Yeah. Good to see you.
You're looking so fine.
Thank you. Even you too, you're looking beautiful.
Thank you.
Èwo lẹ tún kà yìí o?
Novel.
Oh, that's good. That's good. Mọ́mí ẹ̀ ńkọ́? Ah, ìwọ náà mo sì fẹ́ béèrè lọ́wọ́ mọ́mí ń sìn. Adúpẹ́. Ṣàlàfíà.
Dáadáa ni.
Ah,
Mo ti ṣetán kíákíá ni.
Ẹ ó ti yá ń gbà ẹ̀.
Ẹ dúró, àwọn ọmọ mi dà, àwọn èjì rẹ dà?
Ah, ṣé màá tún kó àwọn lọ síbi tá à ń lọ ni? Èmi ti fi wọ́n lẹ̀ lè.
Tó o bá tiẹ̀ fẹ́ ká mú wọn lọ, Dámilọ́lá náà ò lọ. Ṣé bí wàá dẹ̀ máa bá Dámilọ́lá ṣeré nílé?
Ṣé kí n má tàn yín? I don't have energy for those girls. Moreover, ẹ̀gbọ́n wọn ti dé. Kí gbogbo wọn kúkú jọ wà níbẹ̀.
Gbà wo lẹ̀bùn dé?
Kò ì pẹ́ tó dé náà. Ah ah, big man. Káṣọ ọkọ mi. Ṣé dáadáa ni? Ah ah, you looking good o. O kàn ń jẹ́wọ́ mọ́mí ẹ̀ ṣá.
Àbí? ATM nìyẹn. Pọwọ́pọwọ́ làwà.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ̀bùn kọ́?
Ẹ̀bùn kọ́? Ṣé ọwọ́ tèmi ló ti máa béèrè ẹ̀bùn? Ṣé kì í bára yín sọ̀rọ̀ lórí fóònù?
Ẹ mo ti pè é, wọ́n sọ pé òun ti dé ni.
Ó ti dé náà nìyẹn.
Àbí? Ṣé bí wàá dẹ̀ lọ bá lé àbí kò ń wá báyìí?
Ṣọ́ọ̀bù mọ́ bọ́ ṣe ríra wọn ni.
Ẹ̀bùn dé wọn lóhùn.
Tí ẹ máa lọ jàre.
Dami.
Okay o.
Don't forget my food.
Àfihàn lẹ̀ o. Ó dàbọ̀, my dear.
Mọ́mì, bá mi gbé nǹkan bọ̀ tí bá ti ń bọ̀.
Màá rà bọ̀.
What's up, sir? Good. Àlàáfíà. Kí ló ń kà? Kí ló ń kà?
Babe, I mean you like gold wine sẹ́. Yes. Ah, ṣé gold lòun ń tà fún wa yìí ni? Ó ti wẹ́ pé ní set tá a máa ń rà ni. Èyí tó tiẹ̀ wá nílé tó jẹ́ last one gan, ó fine ju eléyìí lọ.
That's true. Òótọ́ ni o.
Mami, àgójòkó.
Mọ̀mí wá, mọ̀mí tù. Alẹ́.
Báwo ni Savannah?
Mọ́mì. Mọ́mì tù. Ojoojúmọ́ wo dán sí mọ́ hàn ìwọ tó gbé ọ̀nà ní gan-an. Èdè ẹ̀sùn ń ṣe bọ́bọ́bọ́. Kọrùn ẹ. Lè ṣe.
O máa gọ́rẹ̀ mi lọ́rùn lọ. Orí n tó wà lọ́rùn ẹ̀, ó wọ̀ ẹ́ lójú.
Ọ̀rọ̀rùn mi ni ọ̀rí pàápàá.
N tó gbélé náà kọ́.
Ó ti fẹ́ jiná mọ́ mi.
Ha!
Dúró ná. Ọjọ́ wo ni Savannah máa wò sọ̀nà?
Ní tá à ń sìn lélẹ́yìí yẹn.
Ẹ dúró ná, ṣó fẹ́ gba gòdò ọ̀run
Abẹ́rẹ́ bá mi. Tó ní ẹ̀rọ rùn.
Ó jẹ́ àfọ̀rọ̀ títí ẹ̀yẹn lẹ̀, ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Kò lè máa fi búrẹ́dì kó máa fi kó wa lómi ọbẹ̀ jẹ ni.
Máa fi owó wọn, máa fi rọjà wọn.
Àbí?
Kò work.
Ah, mo dẹ̀ ti promise ẹ̀ pa máa bára jà. Ọmọ yẹn ṣe ló dúró sọ́rùn mi báyìí pé irọ́ àfi kí n introduce òun sí ẹ̀.
Nígbà tó tẹ̀ wá introduce ẹ̀, tọ́jà ò wá fine nǹkan, kí ni ká ṣe?
Ó dẹ̀ rí sọ àbára nǹkan kan mọ́ nìyẹn o. Ìyẹn ti kúrò lórí ẹ̀ nìyẹn. Àmọ́ ìjà bára yẹn.
Ó dá mo ti gbọ́ ìfi ṣe. Mo ní kó ṣe oúnjẹ fún wa. Kò ní pẹ́ ṣe tán.
You fast.
Cheers. Love you.
Love you so much.
Babe, mo ti miss ẹ gan.
Èmi náà miss ẹ.
Ṣé kọ́lé ò wà enough àbí?
Feeling no enough. Wo stress kún yẹn gan tiẹ̀ tí wá pọ̀ jù.
Àbí?
Babe, how far with that girlfriend?
She's good and still clingy as usual.
Can she ever change?
I'm not sure she can change.
Ṣé ìfẹ́ la máa wá pè yín ni?
Ìfẹ́ kọ́ lélẹ̀ o. Gbogbo obìnrin tó bá ti rí pẹ̀lú mi, ó máa rò bí à ń date automatically.
Jọ̀ọ́, ṣé kò wá fẹ́ kó lọ́rẹ̀ẹ́ kankan ni?
Èmi náà wàá mọ̀ fún un.
Mi ò envy ẹ o. Iṣẹ́ gidi ló ń ṣe, you dey try. I don't even envy you at all.
Gidi gan, mo ń try gan.
Is that not mommy's voice?
Yes, it's mommy voice. Ọmọ yẹn rà mà.
Mommy.
Báwo ni ọkọ mi?
Ẹ káàbọ̀ ma.
Ẹ̀bùn.
Ma.
Ṣé o wà pa?
Mo wà pa ma.
Ẹ kú gbádùn.
Mommy, you're looking so sweet.
O ṣé ọkọ mi, you can say that again.
Mọ́mí, mo ti sọ fún yín, ẹ fẹ́ darúgbó mọ́, ẹ má jókòó sílé àbálá lóde.
Iyọlá, ṣé o fẹ́ kí n darúgbó yìí? Èmi fúnra lára mi, young girl, baby girl forever.
I don't understand, kò yé mi. Ẹ ṣe máa ní kí mọ́mì darúgbó.
Àbí?
Mọ́mì tó jẹ́ pé sweet 16 forever ni wọ́n.
Gbogbo nǹkan tó yẹ kí wọ́n máa ṣe, òní mọ́mí ti ń ṣe ni.
Ah.
Ó yàtọ̀ síra wọn.
Yes, ṣé mọ́mì mi ti dé ni?
Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀bùn. Bó ṣe ti rí mi, ó ti mọ̀ pa ti kúrò lóde nìyẹn.
Ah.
Kò yẹ kó tí mọ̀ pé ìyá ẹ̀ àti wà lé tó ti rí mi bí.
All right, ma.
Ẹ jẹ́ ara yín tètè máa lọlé o.
Okay, mo tẹ̀ tí ń lọ báyìí ma.
Ó dáa.
Ah, no, I'm leaving. Mo ti ń lọ.
Ó yẹ ká máa lọ kí n sin déwájú àná.
All right.
Kí ló mean? Ṣé o like man yẹn?
Mi ò mean anything, babe. I don't like him. Mi ò like ẹ.
They're fine.
Ah. Ṣó dẹ̀ ní ẹni? Kí ló ń sọ? Ṣé fine la fẹ́ jẹ ni? Eh? Fine kọ́ la fẹ́ jẹ now.
I mean, he's not bad. Ó dẹ̀ like ẹ.
Ó not like me. Mo mọ irú wọn. Listen, ìwọ náà mọ̀ wípé before my husband passed on, right? He was wealthy, influential, good looking. So tí n bá tiẹ̀ wá fẹ́ tẹ̀lé ọkùnrin kankan nísìn, ó yẹ láti match standard ọkọ mi tẹ́lẹ̀ now. And he's not anything near my husband. So sorry, no.
Ó lówó lọ́wọ́ o. Má sọ̀rọ̀ nípa tówó o.
Babe, mi ò wà bothered, right? Ó lówó, kò lówó, it's none of my business. Àmọ́rú wọn now. Bó ṣe wà yẹn, ó fi pé òun ti rí rich aunty kan tóun máa máa gbowó lọ́wọ́ ẹ̀ ni. And I'm not cut out for that.
Ó dẹ̀ rí yẹn náà sọ. But still, o need ọkùnrin tó máa bẹ water garden ẹ̀.
Naughty girl. You're just a naughty girl. Abeg o, I don't need any man to water my garden. I've had enough of that nígbà tọkọ mi wà láyé. It's you I need. I'm okay with you. I just want to be with you and I'm fine.
I don't want you for him too. I want you for myself.
I love you, babe.
I love you, Mom. All right. Take care.
All right. So, a máa sọ̀rọ̀ láàárọ̀ àbí? Yeah? Take care of yourself. Ó dàárọ̀ o. Bye. Bye bye. It's good.
Bímpé. Anyway. Yes, baby.
Nǹkan tó sọ pé fẹ́ sọ fún mi lọ dájú sí ti.
Kí ni mo fẹ́ sọ? Ìyá wa, ẹ jọ̀ọ́ kí ni mo ní mo fẹ́ sọ o?
Mummy now, stop.
Mi ò mọ̀ kí.
Ṣé lóró tájọ sọ tí?
Ọ̀rọ̀ tájọ sọ. Mi ò rántí.
Mummy, ọsọ tí ọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà.
Í òwe lẹ́nu ìyá wa. Ṣé wàá rí next time wàá sọ pé kó tó ṣe bí òwe. Tí wọ́n bá fẹ́ pòwe lọ́dọ̀ àgbàlagbà, wàá sọ pé kó tó ṣe bí òwe o. Àti wípé ẹ̀nà tẹ́ ẹ sọ ìyá wa, èmi ò gbọ́ nù. Ẹnu tó bá ti máa yọ owó kúrò ní àpò mi, tó máa yọ kí n ṣe transfer, àbí bóyá à ń sọ̀rọ̀ owó, à ń ra aṣọ kan, à ń ra wíìgì kan, à ń ṣe.
Ẹ̀nà yẹn etí mi ti di.
So, mummy, ẹ rántí?
Mi ì rántí o. Mi ì rántí mà, mi ì rántí mà. Mi ì rántí. Ah, Ọkọ mi.
Ẹ rà ma. Yes, ma.
Àánú.
Ma.
Stand up.
Thank you, mommy. Thank you.
Ẹ báwo ni?
Fine, ma.
O ò pé ọkọ ẹ kó tó máa bọ̀ ni, kó máa sí nílé.
Mo pè é mà, kò pick calls mi.
Kò pick call. Ó, òun àti Ẹ̀bùn àwọn ni wọ́n jọ jáde. Ṣùgbọ́n ó wá yẹ kó gbé kọ̀lẹ̀.
Mommy, actually, mo wá rí yín fọ́rọ̀ kan ni ma.
Really?
Yes, mommy.
Come have a seat.
Thank you, mommy.
Iyẹlẹ́nu, thank you. Thanks for banking with us. We'll continue our discussion.
Okay, I should come back later.
Yes. Ẹ mú kinní yín. Ẹ ṣé o.
Tẹ́ bá ti ṣe tán kẹ́ pè mí o.
Yeah, màá rí kí n tó lọ.
All right.
I'm listening.
Mommy, lórí ọ̀rọ̀ Iyọlá àti Ẹ̀bùn ni, mommy. Ṣé ẹ̀yin ò fi pé Iyọlá àti Ẹ̀bùn wọn ń fẹ́ra wọn, mommy? Because closeness wọn yẹn ti pọ̀ jù.
Àánú.
Ma.
Àlá tí ò lè ṣẹ ni. Kò lè possible láyé àti láyé. Ẹ̀bùn àti Iyọlá, wọ́n dàbí ẹ̀gbọ́n àtàbúrò ni. Ọmọ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ mà lẹ́yìn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyọkọ ẹni o, má ti ẹ̀rọ lọ́bẹ̀ rárá àti rárá.
Mommy, ọmọ ọ̀rẹ́ yín tímọ́tímọ́ lẹ pé náà. Kì í ṣe pé sọ pé bóyá ọmọ ìyá yín tímọ́tímọ́, àbọ̀mọ ẹ̀gbọ́n yín tímọ́tímọ́, àbọ̀mọ àbúrò yín tímọ́tímọ́ ni, mommy. Ẹ wo, possible kó máa fẹ́ra wọn. Nothing is impossible.
Sórí eléyìí tó sọ yìí, kò lè possible, kò lè work. Bí mo dẹ̀ ṣe ń wò ẹ́ yìí, mò ń rí òjòwú nínú ojú ẹ̀. Òjòwú ni ẹ́.
I'm sorry.
Ó yẹ kó o mú Ẹ̀bùn ní ọkọ, kó o máa kúnlẹ̀ fún, kó o máa ṣe, torí kò lè possible o. Àlá tí ò lè ṣẹ ni, wọ́n ti ẹ̀gbá láyẹn sójú rárá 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 àti rárá. Ṣó ti gbọ́?
Mommy, ṣe rí ẹ kí notice bí àwọn méjèèjì ṣe máa jọ ń ṣe tó bá pẹ̀lú ra wọn. Tẹ́bùn máa máa rẹ́rìn-ín, tó máa ṣe kíkíkí, tí kí Iyọlá náà máa máa ṣe kíkíkí, tó máa máa ṣe. Mommy, they're too close. Mommy, they're too close. Ah, mommy.
Mercy, mo fẹ́ kó relax. Ṣòro obìnrin tí ò bá jowú, ọbẹ̀ ò lè dùn.
Thank you, mommy.
Mo dẹ̀ mọ̀ wípé o nífẹ̀ẹ́ Iyọlá, òun ló ṣe ń jowú. Ìwọ ni kó o fa ọkọ ẹ̀ báyìí, kó o fa mọ́ra. Ṣùgbọ́n sórí fífẹ́ torí yẹn kò lè sí láàárín Ẹ̀bùn àti Iyọlá. Àlá tí ò lè ṣẹ ni.
Mommy, ẹ wò, bóyá ẹ̀yin lè pay attention. Bóyá láti sìn kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pay attention. Nǹkan tí mo ń sọ yìí, torí pé mo love Iyọlá ni, mommy. I'm in love with him. Nítorí ẹ̀ ni mo ṣe sọ gbogbo nǹkan tí mo sọ. Mommy, Iyọlá ni Ẹ̀bùn, they're too close. Mommy, they're too close.
Mercy. Relax.
Okay, mommy.
Wọn ò fẹ́ra wọn.
Okay, mommy.
Ṣé o ti gbọ́?
Yes, mommy.
Ṣé kí ní kí Dámi kó fún ẹ ní juice?
Mommy, ẹ má worry. Mo kàn fẹ́ kẹ́ pay attention ni, mommy. Mo kàn fẹ́ kẹ́ pay attention because Iyọlá àti Ẹ̀bùn, you're too close. Mommy, you're too close.
It's okay. It's okay.
Okay, mommy. Okay, mommy.
Bójú bá balẹ̀ a máa rí mú ọ́. Bó ti rárá ayé o, ó rárá ọ̀run kẹ́kọ̀ọ́ rí o.
Iyọlá, what is going on?
Babe, what's up?
What's up? I've been calling your number. Ṣé o máa sọ fún mi pé o rí calls mi ni?
So you were the one calling me. Má bínú, mo wà pẹ̀lú Ẹ̀bùn ni.
Hello. Oh, please. So you've been with her all along. Mo dẹ̀ ti pe nọ́mbà ẹ̀ títí títí ò pick. What if tó bá jẹ́ emergency ni mo ń pè ẹ́ fún?
Mo ń ṣẹjọ́ mi, tí bá ti wà pẹ̀lú Ẹ̀bùn báyìí, mo má gbàgbé ara mi ni.
Really? Jẹ́ kí n rí ẹ.
Ní sùúrù, jẹ́ kí n sin Ẹ̀bùn lọ́nà.
Actually, má worry nípa tèmi. I'll find my way. A máa sọ̀rọ̀ lórí fóònù.
Ó jẹ̀bi.
Bye.
Babe, kí ló ń ṣe ẹ́ náà?
No, are you being serious? No, like, are you serious?
Ṣé ìsìn ló ṣe ẹ̀mọ́ pẹ̀lú mi?
Jẹ́ ká lọ. No, let's go. Jẹ́ lọ.
Ṣé guys, ṣe má parọ́ fún mi. Èmi ti yóò fẹ́ ọmọ yẹn. As a matter of fact, mi ò lè fi ẹ̀ lọ́la tó bá ń gbọ́ níbí ni máa kú sí. Bóyá ni máa gbé ọ̀dọ́ ọmọ ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lover boy ti dé nìyẹn, just like that.
Ah, ah. Guy. Mo observe pé fóònù ẹ ti ń ring látẹ̀kùn. Òun kọ̀ tẹ̀. Ta ló ń pè ẹ́ tó fẹ́ bá sọ̀rọ̀?
Wo, má worry jàre, kò mí kí n gbé ni.
Ẹ jọ̀ọ́ náà, má bínú o, ta ló ń pè ẹ́ tó wá di pé ò fẹ́ gbé? Ṣé ó jẹyàn lówó ni? Sọ fún wa náà.
Wo, Àánú ni jàre.
Your babe.
Ẹ nà.
Why tó ṣe fẹ́ bá sọ̀rọ̀?
Mi ò kàn mọ why ni o, mo ò ní feelings fún ọmọ yẹn.
Ah, ẹ dúró o. Àánú kan tá tí gbogbo wa mọ̀ àbí? Àánú tó jẹ́ pé tó bá ń rìn báyìí, àánú máa sún tẹ̀lé ẹ ní. Tí ìgbín bá fa ìkara wọn, ẹ máa fún ẹ close mark ni. Kí ló ṣẹlẹ̀ just of a sudden?
Mi ò kàn mọ why ni Ọlọ́run tó bá ti pè mí báyìí mi ò kí láì máa gbé mọ́.
Ah.
Wait, sórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí o ti yé mi.
Okay.
Torí tó bá ti ń di pé ọkùnrin ti ń sọ pé ìfẹ́ ọmọbìnrin kan ti ń kó lọ́kàn òun, definitely a new lady is somewhere tí o ti ní feelings fún. Ọ̀rẹ́, àwa ní guy làwọn bíbá yìí náà. Ló wà débẹ̀ jẹ́ ká wọ́n bóyá ń lọ. Who be that new babe wey dey catch your attention? Jẹ́ ká mọ̀ now.
Ẹ̀bùn lọkàn mi fà sí.
Same ẹ̀bùn.
Ẹ̀bùn ọmọ ọ̀rẹ́ mọ́mísí ẹ̀ tán jọ ń ṣe wọléwọ̀de.
Wọ́n àti mọ́mì máa ń ṣe wọléwọ̀de.
Ah, ìwọ náà gbogbo nǹkan tó sọ lẹ́nu náà, onítọ́ máa ń jọ ṣe wọléwọ̀de. Kí ni bọ̀bọ́ yìí sọ yìí náà? Go mélòó ló ti mú báyìí sí tó dẹ̀ ti di nǹkan sí ẹ lọ́rùn?
Okay. Láàárín èmi àti ẹ ṣá, o nífẹ̀ẹ́ ẹ̀bùn gan.
Gidi gan.
Tó bá jẹ́ pé o ní feelings fẹ́ bùn, there is nothing bad in that. Yes. See, ọ̀rẹ́, alpha tó bá sọ̀rọ̀, you don shoot your shot.
Ìwọ náà mọ̀ náà, kò easy náà. Ọmọ tá a jọ wà láti kékeré tó wá sọ pé mo nífẹ̀ẹ́, kò easy.
Kí ni ò easy bẹ́ẹ̀? Ọ̀rẹ́ yẹn gan ló fi máa soft fún ẹ náà, iṣẹ́ tó máa soft fún ẹ ni. And the last time I checked, nǹkan tó sọ fún mi ni pé ọmọ yẹn, ó ní pé kò ní boyfriend. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ divorce ni ẹ because ìwọ tó ní ẹni tó fẹ́ sùn tẹ̀ ti fura yín lẹ̀ tó ní feelings fún mọ́. So ó mì pé wọ́n ti single náà ti single gẹ́gẹ́ ti ṣe gẹ́gẹ́ náà bá sọ̀rọ̀ and you never can tell. Ọmọ yẹn náà lè like ó lè kó ẹ jẹ.
Mr. Gẹ́gẹ́, kí ló dé tó jẹ́ pé o kì í bá bọ̀bọ̀ èso tọrọ? But ọ̀rẹ́ làwa mẹ́tẹ̀ẹ̀ta náà, cause mo believe pé tó bá need láti gbọ́ òótọ́ ọ̀rọ̀, ẹnu wa yìí ló ti yẹ kó gbọ́.
Èyí tí mo wá ń sọ yìí kan.
Kì í ṣe òótọ́ ọ̀rọ̀. Wo jẹ́ kí mi bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Sórí sometimes àwọn ladies yìí wà tó jẹ́ pé tẹ́ bá ti close gan, ọjọ́ tó bá ti kọ ẹnu ìfẹ́ sí wọn báyìí, wọ́n máa hate ẹ ni. So don't ruin the relationship you guys have. So that's just it.
Sí wo ọ̀rẹ́, ṣé wọn kéde ò lè parọ́ fún ẹ? Ọmọ yìí nífẹ̀ẹ́. Relationship kankan ò dẹ̀ lè bàjẹ́. This babe likes you. It is written all over her. Ṣùgbọ́n káwọn obìnrin gbà mí tó wá dé pọ̀ fọ́fọ́kùnrin wọ́n fẹ́ get close because wọn ò ní fẹ́ tú ara wọn sí ẹ kó má lọ rò pé yàwó cheap. But ṣọ́ra àwọn attention tọmọ yìí fọmọ yìí like ẹ ní and the fact pé wọ́n jọ close ọjọ́ wà láti kékeré ló máa jẹ́ kí nǹkan wà easier. Now you know her better. Ó mọ jẹ́ better person and she knows you better too. Ó máa jẹ́ kẹ́ last, ó máa don't like àwọn ọmọ tó kàn máa wá tó kàn máa pàdé randomly tó máa fẹ́ now. No do yourself, shoot your shot, talk to this babe and I'm 100% sure wàláì ó máa gbà.
Tó bá wá bá sọ tí ò bá gbọ́ ńkọ́?
Guy, if that babe tí ò bá gbà, pa mí.
Hey, adiu baba.
Bàbá ẹ̀ ni bàbá.
Adiu baba. Adiu baba.
Kẹ́hìndé, wo ìyàwó bọ̀dá Iyọlá yìí. Ọmọ, this lady is so beautiful. Like, wow.
Mo máa ń post àǹtí lórí TikTok. Àwọn méjì lè post ara wọn pa.
Really? Sister mi, ẹ wo fídíò yìí náà.
Gbogbogbogbogbò kó gbé kàtìkàtì kúrò níwájú yẹ́n dídì.
Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá Iyọlá mà ní.
Ìgbà tó wá jẹ́ Iyọlá ńkọ́ kí n máa sá lọ.
Ìyàwó ọmọ big mummy.
So, ta ló tiẹ̀ sọ fún ẹ pé ìyàwó ẹ̀ ni? Ṣó ti fẹ́ sílé ni tẹ́ ń pè níyàwó ẹ̀? Ṣé ẹni tí wọ́n tẹ̀ tí propose sílé ń pè yẹn?
Bọ́ọ̀ ṣì máa propose.
As in, wọ́n like ara wọn gan ni.
Ojúmọ́ ló máa ń jáde, kò síbi tẹ́ pé wọ́n ń lọ, kò sí aṣọ tẹ́ pé wọ́n ń wọ̀, wọ́n máa ń wọ pairs gan. Kò síyàn tẹ́ pé wọ́n patronize. Bá rí couples video wọn online báyìí gan.
As in, so beautiful. Ọjọ́ wedding wọn báyìí, wọ́n gbọ́dọ̀ fi mí sí bridal train àjẹ́bẹ̀ já máa ṣẹlẹ̀ gan ni.
Àtèmi náà mi ò lè wait. I swear.
Táíwò, lọ sínú kitchen yẹn lọ sẹ̀fọ́ tó wà ńbẹ̀.
Ah, ṣe bá jí ló máa ṣe náà. Ah.
Ṣò gbádùn, mo ní kó lọ ṣe nǹkan, òun sọ fún mi pé àjíhun ló máa ṣe. Dìde bíbá kó lọ ṣe nǹkan fún mi jàre. Ẹlẹ́sẹ̀ pẹpẹ yìí. Kẹ́hìndé.
Ma?
Lọ tún yàrá mi ṣe.
Yes, ma.
Ṣe bẹ́ẹ̀ rí ṣe ṣe. Ẹ lọ sínú ilé yẹn náà kẹlẹ́ máa ṣe she's so beautiful, she's so everything. Ẹ̀dá ìjẹ́ lesbian.
Eh? Dami! Ó lọ súnlé ọkùnrin. You!
No, big mommy.
No what? Ṣé mo mi ẹ parọ́ mọ́ ẹni? So ìwé òun ẹ kà mọ́, ohun ẹ láti lọ fẹ́ ọkọ, ọkọ ló fẹ́ fẹ́ sìn. You don't want to read anymore.
No, ma.
No ma. Ha!
Number. Ẹ̀wọ̀n ló máa sùn. Kò má wọn, kò má wọn òbí ẹ̀, kò má wọn tó bá ṣe. Give me his number.
No, big mommy. I went for a night class. He's not my boyfriend.
Kí ló wí? You went for night class. Sórí tí n bá gbá fóònù mọ́ ẹ, you went for night class. So night class tiẹ̀, ilé ọkùnrin lẹ ti ń ṣe.
Àpọ̀ mommy. We were 15 in numbers.
Why did you not call your mother?
My phone was dead.
Báwo lọmọ yìí ṣe ń ṣe báyìí? Máa nà ẹ́ o. Your phone was dead. So there was nobody that you could collect their phone. Láàárín ẹ̀yin 15, gbogbo ẹ̀yin 15 ní fóònù yín kú papọ̀. Kò sẹ́ni tó máa gba nọ́mbà ẹ̀, fóònù ẹ̀ tó máa fi pe mọ́mì ẹ̀. Kò sí. Ẹ́?
I'm sorry, ma. I won't do it again.
God, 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 these children. Àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí. Dami, Dami, ní ilé ayé ẹ. Ṣùgbọ́n tí mo sọ, ní ilé ayé ẹ, if you try this again, number one, o máa tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn ẹ because I love you more than this. Number two, máa dúró sẹ́yìn mọ́mí ẹ̀ gbọ̀ngbọ̀n báyìí kó da ẹrù ẹ síta. Sí ìsòjẹ́ pọ́kọ ló fẹ́fẹ́, o ò fẹ́ kàwé. Kò sáyè yẹn ń bí o. Kò sáyè yẹn ń bí o. Ṣé o gbọ́ mi? Máa sọ fún mọ́mí ẹ kó gún ẹ síta ni kó lọ bá ọkùnrin oníranù yẹn. Do you hear me?
Yes. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Is that a promise?
Yes, ma'am.
Is that a promise?
Yes.
Apologize to your mother.
I'm sorry, mommy.
Sorry for yourself.
Ọ̀rẹ́ mi, mo ti bá sọ̀rọ̀.
Rónkẹ́, Ó ṣe.
Fọkàn ẹ balẹ̀.
Tí ò bá ń ṣe ẹnu kan tá a fi ń bá ọmọ ìwé, wọn láwọn òyàyàkuyà mọ́ wa lọ́wọ́.
Ṣé bọ́lọ́run ló ń fún wa tán? Á dẹ̀ túbọ̀ máa fún wa tọ́ tó yẹ pé àwọn ọmọ tiwa wọn ò ní yàyàkuyà, wọ́n máa yọ ọmọ dáadáa.
Ọlọ́run ṣeun, ẹnu kan tá a fi ń bá wọn wí náà ló jẹ́ kó máa gbọ́.
Gbogbo wọn ni o, kò ń ṣòun nìkan. Gbogbo wọn ní jùví ló ń dà wọ́n láàmú. Tó bá yá sí àwọn kan outgrow ẹ̀, wọ́n á mature.
Dámilọ́lá kàn ti gbẹ̀mí mi gbọ́nà.
No, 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 calm down. Kò sí problem rárá. I've spoken to her. Ìwọ náà kò ṣe sùúrù, má dẹ̀ kanra mọ́ ọmọ mi mọ́.
Ká má kanra mọ́ ọmọ ẹ̀.
Má kanra mọ́ ọmọ mi Take care of yourself.
Ó dáa, mo ti gbọ́. All right, jẹ́ pé ẹlẹ́sẹ̀ díẹ̀.
All right then. Oh.
Iyì.
Ẹ̀bùn.
Ó sọ pé ìwọ kọ́ ló ask Anu out.
Yes, I'm not.
It's like you really like her. She reached out to you first and you accepted her just because o fẹ́ kó feel bad.
Yes, I told you.
Okay, if Anu wasn't in the picture, who would have been your ideal type of woman?
I'm not picking, you know. I love someone intelligent like you. Tó dẹ̀ ní ẹ̀rín tó dáa, with a beautiful dentition like yours. Irú structure bíi tiẹ̀ báyìí, òun ni mo fẹ́ràn sí. You are the ideal type of woman I love.
Wow! So, I'm your ideal type of woman?
Yeah.
Really? So you like me?
Yes.
Mm.
Ṣorí, tí o máa Ṣọlá àwọn ọmọ mi méjèèjì, mo ti ń wo tí mo ṣe fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So, nǹkan tó ń sọ ń sin ni pé tí àwọn ọmọ mi wà ò bá sí ní picture, you would have gone for me.
Yeah, a million times.
And you know what? Ṣùgbọ́n nǹkan, I think this can really work. Nǹkan tí mo ń rò ni wípé tí èmi àti ẹ, bó ṣe rí èmi àti ẹ ń sìn, a wà related in any way, ọmọ a wà blood related at all at all, so à ń ṣe family. So tí a bá bẹ̀rẹ̀ relationship wa nísìnyí, mo feel pé àwọn mummy méjèèjì ó máa lè cement friendship àwọn méjèèjì, o get? So ọ̀rẹ́ wọn máa tún, o get now, like their friendship will go higher than before since tí wọ́n ti fẹ́ di àna. And moreover, I really like you actually.
No, kò lè work. Ṣó ti gbàgbé ni? Have you forgotten? Nígbà tí mo wá present gift fún ẹ níjọ́ birthday. Happy birthday in advance to you, my love.
Thank you, baby.
I just need to present this to you because you are the apple of my life.
Oh, I really appreciate this.
I hope you love this.
Anything from you, I will definitely love it. I love it already. Ó ṣé gan, mo dúpẹ́. Mummy, ẹ káàbọ̀.
Ah ah. Èyí pọ̀ o. Can I see this?
For me.
In advance to you, my love.
My
Okay. That's Ebun, right?
Yes.
You can't call Ebun your love. Both of you are like a brother and sister. Ṣé wo mọ̀ pé bí àbúrò lẹ̀bùn jẹ́ sí ẹ? Eh? Please don't get used to it, okay? Má pè Ẹ̀bùn ní love ẹ mọ́. She isn't your love, okay? She's like your sister. All right, ṣé tí ó fà ní drink?
Ó máa mú drink ẹ̀ sí.
Have you forgotten?
Kò matter now. Adults ni wá and we can choose for ourselves.
But you don't have to feel rejected.
But you just rejected me.
No. Calm down. Èmi náà nífẹ̀ẹ́, but we just have to keep this a secret.
I don't mind.
You don't?
Yes, actually, as long as I'm with you, I really do not mind. Stop.
Stop what?
You're teasing me.
I'm not teasing you.
Ah, I can't wait to see you tomorrow.
I can't wait to see you too. I miss you.
I missed you too. Ah, ó ń ṣe mí bíi kí n má kúrò lẹ́gbẹ̀ẹ́ ni.
Nǹkan kan náà ló ń ṣe àwọn méjèèjì.
Mm. I love you, baby.
I love you too, baby.
Ah.
Kí ló ń bọ̀ lókè tílẹ̀ kò gbà ó? Ẹ̀yin màmá ẹgbẹ́ jẹ́ tàbí kí ẹ lọ sẹ́ńpẹ́. Dey play, dey play, my fans. Ọ̀rọ̀ ìfẹ́ kò ní manual.
Babe, I'm tired of sitting.
Oh, should we leave then?
No, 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 no. Not at all.
Then what should we do?
Well, I'm thinking probably we should lodge so we can have fun.
Are you sure?
Yes, baby.
I should be the one to say that.
Bàtà jókòó sí ibẹ̀ láti nǹkan tó sùn kókó nǹkan.
You are naughty.
Naughty for you alone, my love.
So let's go.
Okay.
Hello, baby girl. Kí ló ṣẹlẹ̀? Ẹyọ kan ló mú wá ní tọ́dọ̀ mi dà?
Ẹ má bínú mà, torí pé ẹ béèrè ni mi ò ṣe bá yín gbé wá mà.
Mi ò béèrè.
Tó mà nìyẹn.
Are you newly employed here? Ṣé o mọ̀ pé nǹkan tí ọ̀rẹ́ mi bá ti order fún àwa méjèèjì ló máa mú wá fún ni?
Àbí?
Ṣó fẹ́ yẹ̀ mí àtọ̀rẹ́ mi? Dúró ná, àwọn managers ẹ, kí ló dé tí wọ́n fún ẹ ní orientation tó dáa?
Ìwọ ò sọ fún ni.
Ẹ má bínú mà, ló tètè bá wọn gbé wá. Ẹ má bínú mà. Ẹ má bínú.
Ẹ̀yin náà ò dẹ̀ sọ fún.
Ó yẹ káwọn managers ẹ kọ́ ti fún ẹ ní orientation now. Ẹ tó fẹ́ sá, tó fẹ́ yà wá sọ́tọ̀ọ̀tọ̀ ni.
Má bínú jàre, baby.
So, inú mi dùn gan that we are together now. A dẹ̀ máa pẹ́ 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 pẹ́. Ìyẹn ti wà lọ́kàn mi pé we'll be together for life. Èwo ni àmì? Ah, ah, bí o ṣe ń ṣe yìí, o wà ṣọ́ mi rárá pé o fẹ́ wà pẹ̀lú mi.
Mo wà pẹ̀lú ẹ̀ náà, ṣé wọn náà mọ̀ ni?
Give me assurance. Assurance.
Ah, ìyẹn ti sure náà. Tí bá ní kí n ṣú ẹ báyìí, ìyá mi nǹkan kan. But everlasting ìfẹ́ tèmi àti ẹ̀ ni.
Yeah, I love that.
Yes.
You to see it. So I trust you. So cheers to forever. Cheers to love. Ah, ó dé ní sọ̀rọ̀ náà. Ó jẹ́ tí jẹ́ ń sọ̀rọ̀ tó ń dẹ̀ tí mú nǹkan.
Ẹ má bínú.
Yeah, we start again.
Ìfẹ́ ló ń pa mí.
Yeah. Relax, relax. Cheers.
Olórí burúkú làwọn people yìí o. Ṣé bó sọ fún mi pé wọn ò lè fẹ́ra wọn ni? No problem.
Báwo ni Àánú?
Fine.
Mo wá rí ẹni.
Obviously. Ṣé kò sí?
Oh, nǹkan tí mo rí ni pé relationship mi àti ò lè work mọ́. I don't think the feeling is there anymore.
Wait, are you breaking up with me?
Yes, I'm breaking up with you because I don't love you anymore.
So Ẹ̀bùn ló love nsìn?
Bẹ́ẹ̀ni, Ẹ̀bùn ni mo nífẹ̀ẹ́ sí.
Èmi mà ní.
I don't love you again.
So you're dumping me for Ẹ̀bùn, ọmọ olóòrùn yẹn?
Please, don't disrespect her.
Mo máa sọ fún mọ́mì.
Lọ sọ fún wọn now.
Oh.
Not a big deal.
You think I'm not gonna tell her?
Tó bá sọ fún mọ́mì, wọ́n máa wò bí ẹ́pọ̀ ti ya wèrè ni. Torí she won't believe that.
Really?
Yeah. I don't love you anymore.
Má bọ̀, má bọ̀, ọkọ mi.
Mommy.
Come.
Mommy.
Má bọ̀, má bọ̀.
Oh. Mommy, I'm coming.
Oya, jókòó, jókòó. Mò ń jáde ni.
Kí n wà báyìí.
Jókòó, ọkọ mi.
Thank you, ma.
Jókòó. Ó yá, mò ń gbọ́ ẹ ní kíákíá torí mò ń jáde ni.
Okay, mommy. Mommy, ṣé rí nǹkan tí mo fẹ́ fi hàn yín yìí? Mo ti rí láti bí 3 days ago. Bó mo rò pé mo lè manage ẹ̀ fúnra ara mi ni. But ìsín ni mo rí pé, mommy, I want to explode. Mommy, ó dàbí pé ooru mú mi, òtútù mú mi. As in, ó dàbí pé kílẹ̀ lánàá kó gbé mi mì.
Ah, no, no. Why? Kí ló dé? Kí ló lè tó yẹn? Fi hàn mí. Ah, kí ló dé?
Ẹ jẹ́ kí n fi hàn yín, mommy. Mommy, ìgbà tí mo rí kíni, èmi fúnra mi, I was shocked. Mommy, I was shocked. I was, kí ni ìdá? Okay, mommy, look at.
Yeah! Ah! Gbèsè dé, mo gbé o. Iyọlá àti Ẹ̀bùn.
Yes, mommy.
Wọ́n fi kọ́ọ̀pù kóra wọn báyìí, wọ́n ń gbẹ́nu sí ni.
Yes, mommy.
Yeah! Mo dára, Ọlọ́run má jẹ́ ṣe sí. Àwọn ọmọ ìtì báyé jẹ́. Ah! Yéè! Mo dáràn o, ayé mi o. Gbèsè dé, mo gbé o. Ah! Jọ, nítorí Ọlọ́run, wọ́n bá mi send ẹ̀ sórí fóònù mi. Send ẹ̀ sí mi.
Ẹ̀tọ́ ẹ̀ drop.
Wọ́n gbà bá mi ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ah! Mo dáràn.
Mommy, mommy, I said, mommy.
Iyọlá.
Ẹ wo, ṣe ló dàbí pé
Ah! Àwọn ọmọ yìí ti báyé jẹ́.
Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mí.
Mo dáràn o.
Okay,
Mo dáràn o.
This is it.
O ṣe.
Mommy, ẹ wo, mommy, mo fẹ́ máa lọ because mommy, mi ò wà okay. Mommy, Mi ò wà okay.
I know. I know.
Ara jẹ́ fún mi, ara mi sọ fún mi. I knew there was something wrong. Mommy, mo sọ fún yín.
Mi lè rú lọ́bẹ̀. See, I will sort this. Calm ara ẹ̀, ṣó ti gbọ́? Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mommy, don't tell me to calm.
Please.
Mommy, ṣé bí mo ṣe wà yìí, ó dàbí pé mo fẹ́ para mi.
Hey, don't kill yourself.
Mommy, I'm gonna kill myself. Let me die.
Don't do that, please.
No, Mommy.
Please, hold on, hold on. Just calm yourself. I'll sort this, please.
Mommy.
Please, I'll sort this.
Mommy, no problem. Mommy, ẹ má worry. Ẹ má worry. Let me just kill myself.
Don't kill yourself.
No, Mommy, let me kill myself.
Ẹ̀bùn! Ẹ̀bùn! Ẹ̀bùn!
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Rónkẹ́.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ àbí ìpàdé ọmọ rẹ̀ dàda tó bí dà.
Ẹ gbà mí. Àwọn ọlọ́mọ máa jẹ́ ká bímọ rádaràda kẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo ní ọmọ ẹ̀dà Ẹ̀bùdà. Ẹ̀bùdà, sọ fún ọmọ ẹ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi o. Ó ti gbọ́.
Bímpé, what's going on? Kí ló ṣẹlẹ̀?
What's going on?
Ṣẹlẹ̀?
What's going on, àbí? Ó yá, wo, kí ló rí? Àbí ọmọ ẹ tó bí tó kọ̀ọ̀kan lélẹ̀.
Ah, mo dáràn. Ẹ àwọn ọmọ yìí ń dánwò yìí. Ẹ gbà mí. Má bínú, má bínú, má bínú.
Kí n má bínú.
Má bá sọ̀rọ̀.
Kí n má bínú.
Ayé o.
Rónkẹ́, sọ fún Ẹ̀bùn mi ò gbúdọ̀ rí pẹ̀lú Ìyọlá mọ́. Bí bẹ́ẹ̀ kọ́.
Ó ti tó.
Wàá kàn dín nínú.
A ní màá bá sọ̀rọ̀, ó ti tó.
Ọmọ tó bí tó tọ̀.
Bímpé, màá bá sọ̀rọ̀ ní sùúrù. Kí ló ń ṣe pẹ̀lú Yọlá? Kí ló ń ṣe pẹ̀lú Yọlá? Ó ń fẹ́ Yọlá. Ha! Ayé mi o! Ó ń fẹ́ Yọlá. Ìwọ ọmọ láì lójú tì í, ó ń fẹ́ Yọlá.
Ìwọ, ó fẹ́ Yọlá, ẹ́ ó lójú tì ní. He is like your brother. Ó fẹ́ Yọlá. Ó fẹ́ Yọlá. Iye tí ló ń dùn ẹ́.
Mummy, mo ti ń bẹ̀ yín látàárọ̀.
Iyọlá, mo ní ò lè fẹ́ ọmọ yẹn. Ṣé dandan ni?
Mummy, kí nìdí tẹ́ fẹ́ fi jẹ́ kí n fẹ́ Ẹ̀bùn? Ṣebí ọ̀rẹ́ lásán lẹ́yìn àti mummy ẹ̀.
Ẹ̀ẹ́, ọ̀rẹ́ lásán ni wá. Mo dẹ̀ sọ wípé o ò lè fẹ́ ọmọ ọ̀rẹ́ mi, ṣé dandan ni? O ò lè fẹ́ ni mo sọ.
Mummy, relationship ò lè disturb friendship mi. It can only cement it.
Ṣé o fẹ́ gbọ́ mi? O ò lè fẹ́ ọmọ yẹn. Gbọ́ sí etí ẹ lẹ́nu, lọ wá ìyàwó títí ẹ kó lọ wá síwájú. O ò lè fẹ́ ọmọ yẹn o. O ti gbọ́ mi? Mi ì dẹ̀ gbúdọ̀ rí ìwà àti ẹ̀ mọ́.
Mummy, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Mo ní kó kúrò lórí ẹ̀.
Mummy, èrè jóná, mo ti bẹ̀ yín látàárọ̀, èrè jóná, mummy.
Bóyá etí bàbá ẹ̀ di lọ́nà. Kókókókó rẹ kú lọ́nà fún mi.
Don't I have the right to love again? Mímọ́, honey mímọ́. Don't I have the right to love or to choose whoever I want? Mímọ́.
Kí ni wọ́n fẹ́ ṣe báyìí? I need to speak with Iyọlá. Mummy dẹ̀ ti seize phone mi.
Somebody wake me up from my dream. Ànilá omi ní bàtàǹkè, ní bàtàǹkè ló tún ìfẹ́.
Kó lè gbé fóònù ẹ̀ sí náà. Mo lè pàgọ́ ẹ̀ títí tí kò lè gbé. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé kò ṣe nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ báyìí? Mo ò gbúdọ̀ pé tẹ́tẹ́lẹ̀ kó tó rí bí 1 minute tó ti máa gbé kọ́ mi lọ. Mo dẹ̀ ń pè títí látàárọ̀ kò lè gbé. Kí ló máa ẹ̀ka burú ṣẹlẹ̀ sí mi? Bí àyà mi ti ń já báyìí.
Adigun! Adigun!
Yes, ma. Ẹ ma.
Ẹ̀hẹ́n. Báwo ni o?
Dáadáa ma.
Mo ń jáde lọ. Mo fẹ́ kó tilẹ̀kùn bẹ̀yẹn dáadáa, kó lè ti fọ́ọ̀gẹ̀tì náà dáadáa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló wà ní tiwọn.
Tí n bá ti lọ ni mo sọ. Ẹ̀bùn ò gbọ́dọ̀ jáde nínú ilé yìí.
Wọn lè jáde.
Tó bá ti lè jáde pẹ́rẹ́, kó mọ̀ kó ti ríṣẹ́ nílé epo nìyẹn o.
Ah, wọn lè.
Mo dẹ̀ ti sọ fàjíhún náà kẹ́ make sure pé Ẹ̀bùn ò jáde nínú ilé yìí.
Àwọn lè jáde. Tí wọ́n bá jáde báyìí, wọ́n jáde láti yàrá bọ́ sí pálọ̀.
Tó bá ti jáde láti yàrá bọ́ sí pálọ̀, kó bọ́ sí pálọ̀, kó wọ kitchen, kò kàn mí. Tèmi ni pé kò gbọ́dọ̀ jáde síta.
Àwọn lè jáde.
Tó bá jáde pẹ́rẹ́, kẹ́yìn méjì mọ̀ pé ẹ ti ríṣẹ́ bò mí. Àhẹ́n, ṣílẹ̀kùn fún mi.
Ẹ rà wọ́n.
Yímọ́ yímọ́ ká yímọ́. Pẹ̀gàn pẹ̀gàn ká pẹ̀gàn, ṣìgìdì eléyín fi hàn wẹ̀. Àdóòlà gbẹ̀ wá o, yímọ́ yímọ́ ká yímọ́.
Bóòni, sọ wà pa. Jẹ́.
Kọjọ́ èmi àti ẹ̀dọ̀ ẹ wèrè dúró náà wọ̀ ẹ̀sùn náà wọ̀ yà sí.
Bóòlù ṣe máa ń sin gbogbo gbà báyìí, ṣé ògbà ló máa ń ṣe violence ni?
Kí happen?
Wá ń bí jàre. Ọ̀rọ̀ tó ń lọ nínú ilé yìí náà ni. Sórí ọkàn mi sọ fún mi, mi ì sọ pé kò sí nǹkan láàrin màdàmá àtọ̀rẹ́ wọn.
Mo ti mọ. Tẹ̀ ẹ́ ti bàjẹ́ ló bá ti lè nà wájú bẹ́ẹ̀, òfófó wo fẹ́ ṣe oní kankan tó ń ṣẹlẹ̀ kéṣe.
Tí ò bá wá rí bẹ́ẹ̀ náà, kí ló tó fẹ́ káwọn ọmọ wọn fẹ́ra wọn? Ìwọ náà wò ó.
Èmi náà ti rò ó, bá àti ẹ̀ ṣe tìyẹn mo ti rò ó because dédé gan tẹ wá dá ọmọ mojú ètí ẹ̀yẹ mi tún wá kan òfin èdè ṣe mọ̀dámù àti ọ̀rẹ́ wọn ìyá tí mo ti pẹ́. Ọmọ rẹ̀ méjì lè fẹ́ a.
Kò burú.
Ẹ̀sùn wo bá dín ní ọmọ rẹ̀ méjì fẹ́ a. Ọ̀rẹ́ bá ń kànjú ẹ̀ǹgà wọn tó bá ń fa wìlà tó bá ro ọmọ ẹ̀ very fine boy. Ní bá ń fi di fẹ́ jọ ṣùgbọ́n bọ́ ẹni fẹ́ wọ́ òwe di fẹ́ òun.
Ló bá go mo ṣe láìkí bọ́ọ̀nì tó wọ́n èdè fẹ́ gba yẹ̀sọ́ ẹnu túmọ̀ ọmọ rẹ̀ méjì lè fẹ́ á. Bó ṣe
Ó ti tó, ó ti tó sọ fi sí ọ ni. Ká wíru ó wíru, ká sọ̀rọ̀ kó rà pèjúwe lu yín lu yín. Ah, ọ̀rọ̀ àwọn màdámù yìí ó jọ mí lójú.
Ọlọ́run á bà tẹ̀ jẹ́ bọ́ọ̀ ṣó ti yẹ bẹ́ẹ̀. Ìgbìmọ̀ náà bẹ́ẹ̀ dẹ̀ wọ́n pè mí lọ́dọ̀ dúró fún oní títọ́ kan fẹ́ bá mi tó. Ṣé mo fi ẹ̀wọ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe ẹgbẹ́ ọ̀hún dẹ̀dẹ̀ mọ́ mú jù ẹ́. Kí ló yẹ ní small thing wọ́n ká ẹ́tà mi, wọ́n ká ẹ́tà mi, mi lọ jẹ́jẹ́ mi wíńdí wa wọ́n fẹ́ bá mi tò gẹ́lẹ́, wọ́n gbọ́ ní títò ìyàwó gíyọ̀ mi fi èmi mi rà àpèjúwe, wọ́n ṣe pélé bí ìtẹ́já.
Ní sùúrù So jù báyìí náà lọ ní ṣé máa pé ọtí ni kí ló wà lára rẹ
Ẹ ṣẹ̀bi ẹ. Èmi àti ẹ ṣe ẹgbẹ́, ṣó ti yẹ bẹ́ẹ̀, ẹ ṣe ẹgbẹ́ mo jù ẹ lẹ́dọ̀dọ̀ mo mú jù ẹ, yóò máa ojú wẹ́ ṣe. Owó búkú ní pé lójú bí ìtẹ́já.
Gbogbo nǹkan ló fi máa ń já sàgbà tiẹ̀.
Idiot. Ọba ti bíbá ìlẹ́jẹ̀ ní bá tún kọjá ló tún pè mí.
Kì í ṣẹ̀bi rẹ̀, èmi sì rí yẹn bá rojọ́ ni. Ń lọ máa sọ̀rọ̀ sí Ghana olóṣì olóṣì fẹ́ sí mi lọ́kàn kó parẹ́.
Sìnwín ayé.
Táíwò, ó dẹ̀ jọ yá mi fóònù.
Ma. Ah, irọ́ o. Mọ́mí sọ pé a gbọ́dọ̀ ya yín ní fóònù.
Jọ̀ọ́ náà.
No, no. Mi fẹ́ kí mọ́mí seize phone mi. Ah.
Ẹ jọ̀ọ́, ṣé wò fẹ́ lọ sọ fún mọ́mì pé ó fún mi ní fóònù?
Tí mọ́mí bá lọ mọ̀, ah, tí big mọ́mí gan tó bá lọ sọ fún wọn pé èèpọ̀ mọ àwọn ń kọ́ àrùn àrùn.
Táíwò.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀dẹ̀ yìí lẹ́yìn bọ̀dá Ìyànlá, òun lẹ ti ń dájàlẹ̀ láàrin mọ́mí àti big mummy yìí.
Gbẹ́nu burúkú lọ́jọ́, ṣé mo pè é sọ̀rọ̀ ni?
Ẹ má Ẹ má bínú.
Àbí mo dá tiẹ̀ sí? Táíwò, ṣé mo nǹkan? Máa ra recharge card fún ẹ. Máa tún bẹ́ẹ̀ ṣe 10 gig.
Bọ̀ ẹ má yẹ kí mọ́mí mọ̀ pé mo ya yín ní fóònù.
Mo ní mọ̀, mo ní mọ̀. Mi ò dẹ̀ nílò pọ̀ sí gbọ́. Mo ń bọ̀, ó ṣe. Ó ṣe, mo ń bọ̀. Babe, it's me, Ebun.
Oh, my baby.
How are you? I'm not fine. I missed you.
I miss you too, baby. Kí ló ṣe fóònù ẹ?
Mummy ti seize phone mi o. Wọ́n dẹ̀ ti sọ fún gate man pé mi ò gbọ́dọ̀ jáde. I've been grounded.
Ah, big mommy.
It's fine. I'm just tired. Gbogbo ẹ̀ ti sú mi.
Ah, don't be tired. It's all for love, baby.
I know, right?
Ṣé mo lè máa pè sórí nọ́mbà yìí?
Yes. You can call me on this phone. Táíwò ló ní phone, kò dé ní sọ fún mọ́mì, so o lè pè mí anytime.
Okay, baby.
Bye-bye.
Ẹ̀bùn o, tó o bá ń bẹ lóko súré tètè kó o máa bọ̀ wá, tó o bá ń bẹ lódò súré tètè kó o máa bọ̀ wá. Ẹ̀bùn, mi ò pè é fún nǹkan gidi ju ikú lọ. Ikú ni mo pè é fún. Ẹ̀bùn, kó o kú bájá ṣe ń kú tòun tògóró, kó o tójú oorun dójú ikú. Ikú ni kó jẹ́ titi ẹ̀bùn. Kó lọ bá ẹ òkú kò jìjì káriwo sọ nílé yín.
Yes. Yeah, but ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀? Can we discuss this later next week? That's what I'm saying. Ó ṣe é settle, but jẹ́ kó di ní. Yes, come in. Come in. Yes. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá di next week, a máa settle ọ̀rọ̀ yìí. Ṣó ti gbọ́? I said we'll settle it next week. All right then. Ó dàbọ̀. How are you?
I'm good, ma.
Ah ah. Iyànlá, ṣàlàáfíà ni.
Fine, ma. Ẹ jọ̀ọ́, Ẹ̀bùn ńkọ́?
Ẹ̀bùn sílé, àmọ́ èmi wà lé.
I think she went out since morning. Ah, ah. Iyiola, you've grown to be a big, fine man. Ṣé dáadáa ni? High school. Fine. Ah, ìgbà ojú ẹ̀yìn kan ń dán sí ṣá. Hmm?
Mommy, stop.
No, I want you to just give me a hug. Just give me a hug. Come on. If I compliment you, what do you do? You say thank you.
Mo mẹ̀bùn mo wá wá ẹ̀.
Mo mọ̀ pé ẹ̀bùn ló wá wá now. What is scaring you? Hold me. Don't be scared. Come on. No, mommy, don't stop mommy me. Come on, come here. Ẹ̀bùn is not around. Kí ní sùúrù. Come on, give me a hug, give me a hug. Come here, give me. Ah, ah, Bólúwa ń sá, ṣó fẹ́ wọnú ògiri ni? Eh?
Báwo ni? Alábí báwo? My mom wanted to kill you. Èmi náà rí nǹkan báyẹn o. Mo ríran wípé big mommy seduce me. Yes, your mom. Ó dàbí pé àwọn òbí méjì wọ́n wà nínú ẹgbẹ́ kan. I think something is not right. Èmi náà ń rò bẹ́ẹ̀. Tó bá ti di 7 o'clock alẹ́ yìí, màá pè ẹ́ padà, màá sọ fún ẹ tí màá ṣe ṣe.
Guy, how far? Bó ló ti dé báyìí? Ah, mi understand. Mom sí ẹ tí ẹ mọ́lé. Like how? How is that possible? No now, guy, why you dey talk like this? So járòbó mọ́mi mọ́ sí ẹ máa tì ẹ́ mọ́lé. Ah, ṣọ́ bọ́ńdù lẹ̀ wọ́n tì ẹ́ mọ́nu yàrá wọ́n dẹ̀ padlock ẹ̀ because me understand. Ah, guy, why you dey talk like this? Ó ń ṣàròbó, ó ń ṣọmọ kékeré now. Òun ṣé mọ̀ sí ẹ wọ́n like wọ́n park ẹ wọ́n dẹ̀ tì ẹ́ mọ́nu ilé because I don't understand, I don't get. Ṣé ọmọ yẹn ta ti ná sí ibi tá à ń lọ yìí ni now? Why you just like o kàn ruin everything ni? No, guy, abeg, go just get off my phone, just cut, cut, abeg.
Wetin dey sup now? Kí ló ṣẹlẹ̀?
This guy dey vex me.
Ah.
Imagine ó pè mí sọ pé mom sí ẹ on top the level wey happen wey ìwọ àti ẹ̀bùn fẹ́ra yín, she come lock you up for room, say make you no go out. Does that even make any sense?
Mo dẹ̀ sọ lọ́jọ́ yìí o, ìwọ náà ló ń back ẹ̀ up lọ́jọ́ yìí. You know I was against this whole issue.
Guy, ọ̀ṣẹ́ yẹn wá ní pótó kan sọ mom sí ẹ̀ máa náà wọ́n lock ẹ̀ mọ́lé fún ni.
Ọmọ mọ́mí ni bọ̀bọ́ yẹn náà ó yẹ kó mọ̀. Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. We gats to go ni, we dey go without him ni.
Ah, wo èmi máa ń like bá ṣe máa ń lọ ní mẹ́ta mẹ́ta yẹn o, méjì máa look somehow.
So ìgbà tí wàá sílé àwa ní lọ́mọ́. Ṣé o gbowó ta sínú ká jẹ́ kó waste ni?
Ah, l'option náà ni a máa.
Guy, we dey go, abeg, we make go. I dey vex like this. If I talk, you go say I dey talk.
But na you dey back am na.
I no like am. If I dey back am, but no be on top this level.
Okay,
ọkùnrin na kó ṣe bí ọkùnrin.
The matter don solve now.
He should make decision for himself now.
Okay.
Ṣé wọn sẹ́lọ̀ àmà pàṣẹ fún ni? No make sense now.
Yeah? Wo mo ní time fún gist lọ́wọ́ tí mo wà yìí o. Time tí mo wà yìí, mo kàn fẹ́ máa chill, kí n máa wo K-dramas.
Kẹ́hìndé.
Máa pẹ̀ padà.
Jọ̀ọ́ wá lọ bá mi ra oògùn oorun ní junction yẹn.
Oògùn?
Wo, mo fẹ́ sùn. Mi ò dẹ̀ rórun sùn. Mo ní ìdẹ̀.
Ẹ lọ ra fún ayín náà.
Ó ṣàmọ̀ pé mọ́mí ò jẹ́ kí n jáde. Jọ̀ọ́ lọ bá mi ra, má pẹ́.
Mo busy báyìí.
Ọmọ Kẹ́hìndé ò dẹ̀ jọ.
Lẹ́yìn ilé má ràn mí iṣẹ́ mọ́ o.
Mi ò ní rán ẹ mọ́. O ṣe. Má pẹ́ o. Ṣó gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Tètè dé o.
Ibi abájáyé dé. Ayé gan máa pa jẹun, ayé ò ní fàájì. Ìbàdàn ni mí, Ìbàdàn ni mí náà.
Hello, hello, òsínwín ayé, hello. Kéṣe. Ibi ìbáyìí ló jókòó sí. Kága yí ẹ nóde. Lẹ́gọ̀ àmúkú ṣífìtà ń gbẹ́kọ̀ Ìbàdàn ní ẹ̀bà wọn wé fi wo bá jáyé dé. Ọ̀nì ó fọn kó nìkú wọ ìwọ ìfúngẹ́lẹ̀ wo fẹ́ pa ẹ.
Kí ló ṣẹlẹ̀? O fẹ́ mu? O fẹ́ tọrọ? Mọ́ gba kọ́nà wọlé.
Yọjú sí mi face to face.
Ẹ ṣò ìdá mọ́ ìjọba ẹ̀rí kágbó bó ti ṣe. Ah! Ayé ẹ ti bàjẹ́, Àdìgún. Ẹ lẹ́gà mú kú ṣífìtà. Anyways, ọ̀fọ̀ ayé ẹ̀ nídìí ẹ̀ solution mọ́, ó ti bàjẹ́ kọjá àlà. Wàlá bá mi pọ́ǹpù omi, mo fẹ́ lò ó. Mẹ́fà bọ́ná wọ́ mi nídìí tán, mo dẹ̀ lọ́jà kẹ́kẹ́ lọ́wọ́ bá mi pọ́ǹpù omi. Ọkọ̀ búkú ní yẹn yẹn o.
Mo ti mọ̀ pé nílùú yín ẹ̀kún ló lówó lójú. Ìwọ̀nba owó kékeré tó rí lọ́wọ́ mi tí mò ń tinga sáà nísìn. Ó ti di kó mọ hate mi àbí o ti ń hatred, o ti ń show hatred lójú ẹ mo ti
Ibẹ̀ tí mọ̀ lówó náà, ibẹ̀ tí mọ̀ mo kò lè jàjẹkù lórí igi kankan ẹ̀. Ṣé orí ń wé mu àwọn wa mo tú àtò nínú ó bá ti gbọ́ gbé ní ọ̀fun ẹ̀ omi yẹn. Ṣó ti yẹ bẹ́ẹ̀?
Ní sùúrù, ní sùúrù, má bínú, má bínú. Ó fẹ́ mọ àbí lanu jẹ́ fún
Bàbá pa bàbá kémi lanu wa mú àmúkú ṣìfítà kò mí. Mẹ́ẹ̀ṣọ́ máa lẹ̀ pẹ̀tẹ́ ọmọ ọgọ́ bẹ́ẹ̀dì mi ẹ̀. Òsì wílí kángọ̀ bíi ti wèrè. Wọ́n lọ bá mi pọ́ọ̀pù omi.
Báyìí, ní sùúrù, sáà lè jẹun, sáà ní jẹun ni.
Ẹgbà búkú pa ẹ́. Ó lè lè yẹ̀yàn débi ní pa ẹ́ kú ebi.
Kì í sátẹnu náà ń perú mi ò gbẹ́nu díẹ̀.
Wọ́n lọ bá mi pọ́ọ̀pù omi.
Mo ń bọ̀ kó ní sùúrù, mo ń jayé lọ́wọ́, ẹ̀rọ lówó lójú. Ẹ ọmọ rádaràda yìí. N máa fẹ́ jẹ ìgbín mi kí n jẹ ìsìn wẹ́wẹ́ o. Mo ń jẹ ìgbín onírun, mo fẹ́ràn ìlà kọ̀ọ̀gan.
Don't I have the right to love again? Mímọ́, honey, mímọ́. Don't I have the right to love or to choose whoever I want? Mímọ́, honey, mímọ́, yeah. Is there something you're not telling me? Is there a cockroach in the cupboard? Somebody wake me up from my dream. Ànilá omi ní bàtàǹkè, ní bàtàǹkè ló tù ìfẹ́.
Ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí. Mo ní kí ọmọ ẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, ṣe bó ti rí. Ṣé mo pé mo kàn ń wẹ̀ látijọ́ yìí ni bíi pé? Ṣé mo pé mo ń wẹ̀ látijọ́ yìí ni? Ṣọ́ ara ẹ o! Ṣọ́ ara ẹ gidi gan! Ṣé ìwọ náà lè sọ fún mi pé kó dẹ̀yìn lẹ́yìn ọmọ ti tèmi ni? Obìnrin lọmọ ẹ̀. Ọkùnrin lọmọ tiẹ̀ náà. Aṣẹ́wó ló bí. Aṣẹ́wó ni wọ́n gan bí. Rubbish.
Ẹni tó bímọ tí ò lè tọ́, ẹwẹ́ ẹni tó tọ́mọ ẹ̀. Ṣábí àmọ́ ni ìwọ yàrá bí àgbà.
Wàá ríran wò.
Jẹ́ kí nǹkan ṣọmọ mi. Ṣó ti gbọ́? Jẹ́ kó
ṣe gbádùn. Wo, bá ọmọ ẹ sọ̀rọ̀. Bá dókítà, dókítà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọmọ mi kọ́, ọmọ tèmi.
Gbẹ̀yẹ sọ̀hún. Èmi ní kẹ́ kọjú sí, èmi ní kẹ́ bá sọ̀rọ̀, ọmọ mi ńkọ́?
Ẹ ní sùúrù náà, gbogbo ariwo tí ẹ̀ ń pa ni mò ń gbọ́. Ẹ ní láti pariwo.
Òun ni ò ní manners.
Òun ni ọlọ́pọlọ. Ó ní ọpọlọ, Rónkẹ́.
Ó wà mannerless.
Ó ti dà, òun dẹ̀ ló ń bá ẹ lọ yẹn.
Okay, I'm sorry.
Ṣé máa calm down?
I'm very sorry.
Please, ẹ ní sùúrù fúnra yín náà.
Ẹ má bínú, doctor.
Hospital ní bíbá yín náà. Ẹ ń disturb àwọn tó wà lókè.
I'm sorry, sir. I'm sorry. I'm sorry.
Ẹ jọ̀ọ́, Ẹ̀yin ni kọ́kọ́ lẹ wà bíbá yìí.
Ìjọ̀rọ̀ yìí ni.
Doctor, Ọmọ mi kọ́.
Ah, see. Shock lọ ní. Ẹ as a minor. Ẹ máa ní láti ní sùúrù. Àti fún wọn ní treatment. Ẹ máa discharge wọn very soon.
Ẹ jọ̀ọ́, ìgbà wo lọmọ tèmi gangan, ọmọ mi yìí ọlá, ìgbà wo ló máa lọlé?
Ó ń bá ẹ lọ.
Ó bá wọn
lọ lára ẹ yẹn. Ó ń bá ẹ lọ.
Mo dìdìrín ní ẹ.
Ah, madam, see, ẹ ní láti máa pariwo mọ́ra yín.
Ẹ má bínú.
Then a lè admit wọn torí pé wọ́n máa tẹ̀lé yín lọ.
Okay. Ó tiẹ̀ ti dá.
Ẹ kàn fún wa ní little time.
Ó ti dá bẹ́ẹ̀ yẹn.
But ẹ má pariwo.
No problem, sir.
Ẹ má pariwo.
No problem.
Tẹ́ bá pariwo, máa admit wọn.
Èní yìí ló máa mọ̀. Pé kí mo dẹ̀ ti sọ fún ẹ pé kí ọmọ ẹ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Ọlọ́run ju ẹ pé kankan ò ṣọmọ mi.
Jẹ́ kí orí ẹ̀ pípé. Sọ fún ọmọ ẹ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Ṣó ti gbọ́? Ṣé bí wọ́n lọ bẹ́ ọmọkùnrin? Ṣọkùnrin ṣó yẹ kó máa tẹ̀lé obìnrin tó tó tó?
Aṣẹ́wó ló bí.
Wàá ríran wò.
Ẹ sà, máa dúró síbi olórí burúkú ẹ lọ́nu mọ́tò yìí. Máa dúró síbi
Ẹ má ní hypertension o. Ẹ ní láti wà very careful.
Doctor, sir.
See, say no to drugs tó máa ń sọ. Kì í ṣe torí àwọn tó máa ń sọ. Torí tiyín ni.
Èmi kọ́.
It is very dangerous for your health. And also, ó máa ń damage life ni.
Èmi kọ́.
Physically and mentally. It is not good. Ṣé bẹ́jọ́ máa ń ṣe ni?
Alẹ́ mi kọ́ lè admit, àbúrò mi lè admit now.
I know, but torí pé kò tí affect ìwọ ni. Eh? That is why I'm still giving you this warning pé ẹ stop ẹ. It is not good. Ó máa ń damage life ni. Àbúrò ẹ wà, owó ní kẹ́ lọ wá wá.
Kí ló sọ?
Wọnú kitchen lọ kó lọ mú ọ̀bẹ.
Do you think this will work?
Do you trust me?
Yes, I do.
Okay, if you trust me, do what I said.
Okay, mo ti gbọ́.
Don't I have the right to love again? Mímọ́, honey, mímọ́. Don't I have the right to love or to choose whoever I want? Mímọ́.
Bàbá mi, ní sùúrù, ó ní màá bẹ́ ẹ sọ̀rọ̀. Mo ti gbọ́, màá bẹ́ ẹ sọ̀rọ̀.
Is there something you're not telling me?
Ó dáa. Ẹ̀ ó dáa, á sọ̀rọ̀ later. Ta ni? Ta ni? Èwo nìyẹn nu yín? Ah! Ah! Kí ló dé? Ọkọ mi, ọkọ mi, ní sùúrù. Mo dáná. Ní sùúrù. Ó dà, ó dúró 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 bẹ́ẹ̀. Kí ló fẹ́? Kí ló fẹ́, ọkọ mi? Dúró. Yes, my dear. Eh? Eh? Ah! Ọkọ mi. Eh, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọ̀bẹ. Ah, mo dáràn, mo dáràn. Ọ̀bẹ láàrin òru yìí. Eh, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí nìdí tí mi ò fi lè fẹ́ Iyọlá?
Ah, mo ṣe wájú ọ̀bẹ tèmi náà. Etí ẹ̀ kọ́kọ́ mọ̀bẹ owó ẹ lẹ́nu. Ẹ pa ẹ jẹ́ ní sùúrù. Ẹ máa sọ fún ẹ. Ẹ máa sọ fún ẹ àmọ́ wá. Ẹ kọ́kọ́ fún mi lọ́bẹ̀ náà. Ẹ dúró náà! Èṣù máa ní ṣe wá. Èṣù ní ṣe wá o. Olúwa bá mi gbógun èṣù wọ.
Kí nìdí?
Olúwa bá mi gbógun èṣù wí. Ẹ ọkọ mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó máa jókòó fún mi kò ṣe tí mo bá sọ̀rọ̀ lórí dúró. Ẹ kò ti tẹ̀ kọ́kọ́ fún mi lọ́bẹ̀. Yẹ́! Ó yẹ ní sùúrù. Ní sùúrù. Ọbẹ̀ ìjọ jẹ́ kí n gbó. Kí n kúnlẹ̀ fún mi ọkọ mi.
Ẹ má kúnlẹ̀ fún mi, kò dá mi lóhùn.
Ẹ ó yá fún mi lọ́bẹ̀ owó ẹ. Yẹ́.
Don't I have the right to love?
Gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ wípé ẹ fẹ́ gbọ́, we are ready to tell you everything. Bẹ́ẹ̀ni, we're ready to tell you. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti Adébímpé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá láti kékeré. Ọ̀rẹ́ wa dẹ̀ ọ̀rẹ́ wa strong gan, kódà ó ju bí ọmọ ìyá lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Adébímpé ló kọ́kọ́ marry láàrin wa. Ní sùúrù, gbogbo ẹ̀ ní máa sọ. Adébímpé ló kọ́kọ́ marry láàrin wa. Ìgbà tó dẹ̀ marry, àti bímọ ó ṣòro díẹ̀. In fact, she got married severally. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ yìí náà ni òun náà ni wàhálà tí ó wà ńbẹ̀. So mo ń bọ̀ máa sọ gbogbo ẹ̀. So ìgbà tó wá yá, èmi náà wá marry, mo wá bímọ. So ìgbà tó di ọjọ́ kan.
Rónkẹ́, ó ti sú mi. Ó ti sú mi, àwọn ìyá ọkọ mi ò fún mi nísinmi àtàárọ̀ dalẹ́ rí. Oyún lélẹ̀ kò dúró sí mi lára, ṣé màá tún kúrò lé ọkọ eléyìí ní Rónkẹ́?
Má sunkún mọ́, orí mi, má sunkún mọ́, Bímpé, má sunkún.
Má sunkún mọ́. Kí má sunkún mọ́, ṣáwọn èèyàn ní máa kà á fún mi ni. Tí bá tún kúrò lé ọkọ eléyìí, ṣé tèmi ò ti gbé? Ṣé tèmi ò ti gbé?
Orí mi, àmọ́ ṣo nígbàgbọ́ pé tèmi bá wà, ìrètí ń bẹ. Ẹkún yóò lè solve problem. Ẹkún ò lè pọn ọmọ wáyé, àdúrà náà la máa máa gbà ọ́.
Ìrètí ń bẹ. Rónkẹ́, ìrètí wá dà. Ìrètí dà. Ilé ọkọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti lọ kó tó lọ ilé ọkọ. Ìwọ rè wọlé ọkọ lẹ̀lẹ́ bíbá ẹ̀ lánàá. Ó ti bímọ alákọ̀ọ́kọ́. Oyún ẹlẹ́kejì ló tún pè mí pé ó tún ti ní ìrètí tèmi dà.
Bímpé, kádàrá má ṣọ̀tọ̀tọ̀. Kádàrá ṣọ̀tọ̀tọ̀.
Kádàrá tèmi ò dá.
Kádàrá ẹ̀ dà.
O lè sọ bẹ́ẹ̀ fún mi. Kádàrá tèmi ò dá.
Kádàrá ẹ̀ dà.
Mi ò yan bí táwọn èèyàn ti ń yàn.
Wọ́n pèpè kúpè sí rẹ̀ lára, kádàrá ẹ̀ dà sé.
Amida. Amida kódà. Rónkẹ́, Amida pé kádàrá mi dà.
Ṣe sùúrù. Ṣé Ọlọ́run ọba tó ṣe tèmi, á ṣe tiẹ̀ náà fún ẹ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, Ọlọ́run ọba tó ṣe tèmi á ṣe tiẹ̀ fún ẹ. Ọkùnrin àbíyè, ìbejì làǹtí láti pẹ̀lú màá bí lágbára Ọlọ́run. Ṣùgbọ́n sunkún mọ́, ọ̀rẹ́ mi.
Má sunkún. Ṣùgbọ́n kí èmi náà máa kí ni, má sunkún. Gbogbo ẹ̀ máa change, gbogbo ẹ̀ máa dà.
Adérónkẹ́.
Bímpé.
Ṣé o dẹ̀rọ̀ pé ó máa work?
Kí ló dé tí kò ní work? Tó bá ti jẹ́ pàmì mi àti ẹnìkan ló wà. Wọ́n kò lọ sọ fọ́kọ ẹ̀ àtàwọn ẹbí ọkọ ẹ̀ kan ti lóyún. Ah ah, God so good, ṣebí ọkọ ẹ̀ ń travel very soon. Wọ́n yìí ti sọ fún kíákíá pé, "Ah, darling, mo ti lóyún o." Ah, kí ló tó ń ṣe báyìí?
Tọkọ tí ẹ bá wá béèrè ọmọ, kí ló máa sọ?
Mo wọ ẹ̀yìn pẹ̀ máa handle ẹ̀, máa sọ fún pé ọmọ yẹn ti kú, pé ọmọ yẹn padà ni. So tó bá ti tó dé delivery mi, máa pè ẹ́. Ọkọ sọ fún mi bí ọkọ ẹ pé ọ̀dọ̀ ọmọ mi sí ẹ̀ ló fẹ́ lọ bímọ sí. Ọkọ wa bá mi ibi tí mo wà ní, máa gbé ọmọ ẹ̀, máa dẹ̀ gbé fún ẹ. So ó máa work.
Adérónkẹ́.
Adébímpé.
Fẹ́ ṣàdúró eléyìí fún mi.
Máa ṣe fún tọkàntọkàn. Àrà tó bá wùn ẹ́ kó wá fọmọ náà dà. Mo fún ẹ láyé lọ́run.
Fẹ́ ṣàdúró eléyìí fún mi láti fi bò mí láṣìírí. Adérónkẹ́, ò ṣe.
Má sunkún, má ṣe fún ẹ.
Ọ̀rẹ́ mi ò ṣe, mo dúpẹ́.
Má ṣe fún ẹ. Torí Ọlọ́run tó ṣe fún mi, á túbọ̀ ṣe fún ẹ lágbára Ọlọ́run. Tó máa gbé rẹ̀ fún ẹ. Má sunkún. Mo mọ̀ pé òwe àti kékeré mi ni, mo mọ̀ pé mi ní láì kó máa sunkún. Ṣé bí kí mi náà máa ké ni? Ó kì í náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé àti inú mi ni mo ti gbé Iyọlá fún un.
Bẹ́ẹ̀ni.
Tinútinú mo fi gbé fún ẹ, àbí?
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ dá májẹ̀mú láàrin ara wa pé a ní bẹ́ẹ̀ yàn kankan sọ.
Bẹ́ẹ̀ni, pé a ní sọ fún ẹnikẹ́ni.
A dẹ̀ sọ. Àbí mo bá ẹ sọ ni?
Kò bá mi sórí, kò ń ṣe mí ni mo bí Iyọlá. Ọ̀rẹ́ mi ló fi Iyọlá ṣe mí lánàá, fi bo mí láṣìírí ni.
Kẹ̀dẹ̀ máa wò ó. Wọ́n sọ pé orí ọmọ máa ń porí ọmọ wáyé. Òótọ́ ni. Lẹ́yìn ìgbà tí mo gbé Iyọlá fún òun tán, òun náà wá lóyún, wá bímọ, wá bá àbúrò yín dá mi.
Mo fi dá mi.
Mi ì sọ fún yàn mi.
Kò sọ, àsọ fẹ́nikẹ́ni rí, ẹ̀yin náà lè jẹ́ ká sọ torí nǹkan tẹ́ fẹ́ ṣe.
Tó bá ṣe ohun tó ṣẹlẹ̀
Ló ṣẹlẹ̀ láàrin yìí.
Yes.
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 You are siblings and ẹ lè fẹ́ra yín, kódà ẹ lè date gan. In fact, ẹ tiẹ̀ gbọ́dọ̀ get close, àbí? Ẹ dúró. Ṣé ẹ̀bùn? Ọkọ tó ṣẹlẹ̀ náà.
Please stop. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? In the first place, èmi ni mo mú idea yìí wá. Àdẹ̀dẹ̀ bíbá yín sìn, o dẹ̀ ti ń rush mi, o dẹ̀ ti ń ràgàbù mi, o dẹ̀ ti ń kó mi mọ́ra. Ṣé o mọ̀ pé téèyàn bá wá sí bíbá yìí ni, ó ní béèyàn ṣe máa ń bẹ̀rẹ̀ nǹkan, èèyàn máa bẹ̀rẹ̀ nípele nípele ni, kò ń ṣe pé wàá kọ̀ ràgàbù mi bẹ́yẹn.
I know something come from something. So, o ní gbogbo eléyìí náà. Ah, pàtó singular ẹ̀ fún mi, èmi náà ní jẹ́ kí n gbé ẹ débẹ̀. Gbogbo eléyìí ò lọ fà á.
O fẹ́ gbé mi débẹ̀ ló dé bẹ̀rẹ̀ sí ní rush mi. Ṣé o mọ̀ pé tí èèyàn bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan like tó bá ra ilẹ̀ ńsìn, ṣé wọ́n máa ń sáré gbélé lé lórí? Ṣùgbọ́n máa ń bẹ̀rẹ̀ from Ilẹ̀ wo ni kúrò jọ, mo ń sọ nǹkan fún ẹ.
Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ilẹ̀ náà ni náà.
Ṣé tí wọ́n bá máa ṣe nǹkan, ó ní ó fẹ́ bẹ̀rẹ̀ láti ilẹ̀ ló ti ń ràgà. Ìwọ mọ̀ kó wà kọ́kọ́ ṣe foundation, wàá gbẹ́lẹ̀, wàá ṣe foundation. After foundation, wàá mold block lọ sókè, á dé lintel. From there, wọ́n á gbé another kíní lé lórí. From there, wọ́n á tún wá, wọ́n ṣẹ̀ máa gbé páànù àbí kí ló ń fi, wọ́n máa ṣẹ̀ wá rẹ́lé, wọ́n máa ṣe gbogbo, ìwọ kọ́ fẹ́ gbélé lé lórí straight.
Oh, I understand now. Mo nǹkan tá a máa ṣe báyìí.
Kí ni?
Oh yeah, go to the bedroom. Go and shower. Because I want to eat you up.
All right. Mummy máa ń pè mí.
Ṣé kò sí bàbá?
Báwo ni mi ò. Hello, mummy. Mo jáde ni mà. Ah! Okay ma, mo ń lọ sí, mo ń bọ̀ létí. Mo ń bọ̀ lé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mummy ní Àjíhùn ló pe àwọn pé Kẹ́hìndé ní attack, pé kí n máa lọ lẹ́sìn.
Oh, sorry, sorry.
Yeah, thank you.
Yeah. Oh. Sorry, má rush ara ẹ, má rush ara ẹ, sorry díẹ̀ díẹ̀ jọ.
You know what? I'm gonna continue later. Jọ̀ọ́ má bínú, babe. I'll see you later. Eh? All right, bye.
Ṣe kọ́kọ́ lójú rẹ̀.
Thank God.
Mọ́mì pè mí pé ara Kẹ́hìndé ò yá. Mo dẹ̀ kúrò ń bẹ̀.
Ah, Olúwo ṣeun, Olúwo ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi yẹn ti rí kọjá. Ẹ wò, ṣe rí. Whatever it is tó bá ń brew lọ́kàn ẹ̀yin méjèèjì nípa fífẹ́ àti ọ̀rọ̀ ìfẹ́, just kill it. Kill it because it's of no use and it's of no good. Yes. Ẹ lè maintain platonic friendship yín. Ẹ lè nífẹ̀ẹ́ ara yín bí ẹ̀gbọ́n sí àbúrò, ṣùgbọ́n kò gbọ́dọ̀ sí kankan láàrin yín. Iyọlá, it's unfortunate pé ẹ máa padà gbọ́ story yìí bẹ́ẹ̀ ṣe gbọ́ yìí, but all the same, lóòótọ́ ni pé mi ni mo bí ẹ, but èmi kọ́ ni mo bí ẹ. I'm not your mother. Láti ìgbà tí mo ti gbé ẹ fún Adébímpé ni mo ti bọ́lọ́run dá májẹ̀mú wípé mo fi ẹ ta ọ̀rẹ́ mi lọ́rẹ ni. Mo fẹ́ kí inú tiẹ̀ náà dùn. Mo fẹ́ kí ibùjókòó ẹ̀ kó rọrùn. Àbí kí láǹfààní ọ̀rẹ́ tá à ń bára wa ṣe tá a bá lè ràn ra wa lọ́wọ́? Mo ti dá májẹ̀mú yẹn láti bẹ̀rẹ̀ and I still stand on it. Má rí mi gẹ́gẹ́ bí mọ́mì ẹ̀. This is your mother. After all, títí tó fi dàgbà, ṣe bẹ́ni tó ń pè mọ́mì rèé, ṣe bẹ́ni tó mọ̀ rèé. So let it remain like that. Please.
Ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ lè bára yín ní kókó ṣípò. Ṣe rí Rónkẹ́ tẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi, ìyẹn ìyá yín. Ọ̀rẹ́ tí wọ́n fi ń ṣàdúrà ọ̀rẹ́ ni. Lóòótọ́ lóòótọ́, lórí apaniwa, lọ̀rẹ́ tó ń gbani wà. Ṣùgbọ́n Rónkẹ́ gbà mí nígbà òjò, ó tún gbà mí nígbà ẹ̀rùn. Ó ló jẹ́ kí nílé ọkọ gbé. Kó tó di pé Ọlọ́run gbàdúrà èmi náà, ó fún mi ní Dámilọ́lá. Thank you so much. Thank you. Thank you so much. Rónkẹ́, ọ̀rẹ́bìnrin rẹ̀ ṣọ̀wọ́n. My next life, I want you as my blood sister. Ẹ lè fẹ́ra yín. Please. Wá ìyàwó títí ẹ síwájú.
Kí wọn náà dẹ̀ wá ọkọ ẹ̀ títí ẹ síwájú. And one more thing. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run lẹni karùn-ún wá ń bí báyìí. Gbogbo ohun tá a sọ yìí, àárín àwa mẹ́rẹ̀ẹ̀rin ló máa kú sí.
Oh, thank you.
Ṣọ́rọ̀ mi yé yín?
Yes, mommy.
Stays within the four of us. Gbọ́dọ̀ gbọ́ níta. It never happened.
Ara ìfẹ́, emotion, I love you, you love me.